Ẹnìkan fojú di Ọ̀ọ̀nìrìṣà, àwo àwo. Bẹ́ẹ̀ ni, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, ẹ ṣé o, àti ẹ̀yin ọba tó kù. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Kílẹ̀ ń fọ ọba pé ọba o, ọba aláṣẹ, ọba, ọba tó tóbi àrò, ọba o, ọba aláṣẹ, ọba, ọba rẹ̀rẹ̀ bí oṣù, ọba o, ọba aláṣẹ, ọba, ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó. Kábíyèsí o, mo dúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. We thank God that our fathers, our traditional fathers, our traditional rulers, our fathers, they are waking up. I'm sorry to use that language, that they are waking up. Yeah, it appears they were sleeping before, or they were slumber before. I'm sorry to say that word. I'm sorry, Baba. Ẹ jọ̀ọ́ má bínú. Ó dàbí nípa àwọn bàbá wọn ọkọ bí ara sí wa tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n nísìnyí báyìí ó ti tó gẹ́. Alùbàtà kan kì í dárin náà sọ bẹ́ẹ̀ náà sọ. Àwọn bàbá tí wọ́n ti ń dìde. A rí ohun bàtàbàtà tí bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo gbogbo àgbáyé, Ọ̀nìrìṣà Ọ̀jájá two, a rí nǹkan tó ń ṣe fún Ìrù Ẹkùn. We thank our fathers now that they are waking up now, that they are supporting us now. Yes, Baba, we thank you, Lord. We thank you. We thank God we thank Lord God on your behalf, and we thank you, our fathers. We thank you that you are waking up. We see how you are supporting Ìrù Ẹkùn. We see how you are now standing up to support any security network or any organization or any institution that is ready to protect the interests of your people, to provide adequate security of lives and property. That is what we want, Baba. And that is the primary responsibility of a good government, whether it's a traditional government or the federal government or state government or local government. Let's come to traditional level now. The responsibility of our fathers, our traditional fathers, our traditional rulers is to put to be, I mean, to be custodians of culture and tradition, and apart from that, to protect the lives and property of their people. And we thank God on their behalf. We thank God that they are doing it now. Ah, Baba Onirisha, we saw how you contributed a huge amount of money to Iru Ekun. Baba, ẹ ṣé gan ni. And we also thank Baba again for the Hilux he gave to Iru Ekun. Baba, ẹ ṣé gan ni. Ah, eléyìí ẹ ti set the pace, Baba. We thank you, Baba. And we also thank our Baba Alaafin Oyo, because we had a Baba Alaafin Oyo also who donated some amount of money to Iru Ekun. Ah, this is what we want. What love is this, for God's sake? Yoruba now, we are waking up. We are waking up because it's a pain. It's a pain for us to see our traditional rulers fighting against one another and neglecting their children, allowing the Fulani bandits to buy, buy, buy them. No, we don't want this. But a dúpẹ́ gbogbo ẹ̀yin ọba ọlọ́ba wa, ẹ ti dìde. Bá a ṣe ń gbọ́ ìròyìn tá à ń gbọ́ pé ìṣọ̀kan ti ń wà láàrin àwọn bàbá wa. Ah, Yorùbá ilẹ̀ òtù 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 òjíire àti lọ wájú, àsìkò ti dé tá a máa bọ́ sínú ọlá wa. We thank you, ẹ̀yin bàbá wa, ẹ ṣé gan ni. Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, we thank you. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, ọba wa Ọ̀wádé, we thank you. Àwọn ọba pọ̀, Olówu Kúta, Olówu Kúta, ẹ ṣé gan ni. Olúbàdàn of Ìbàdàn, ẹ ṣé. Ọlọ́wọ̀, ẹ ṣé. Ọlọ́wọ̀ fọ̀wọ̀, ẹ ṣé. Déjì Àkúrẹ́, ẹ ṣé. Òṣèmọ̀wé Òṣèmọ̀wé Oǹdó, ẹ ṣé. Èwí of Adó, ẹ ṣé. Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, ẹ ṣé. Òrìmọlúkì, ẹ ṣé. Àwùjalẹ̀, ẹ ṣé. Aláké Ẹ̀gbá, ẹ ṣé. Ọba Èkó, ẹ ṣé. Olú of Warri, ẹ ṣé. Ọba Benin, ẹ ṣé. Olúpẹ̀lẹ̀ of Ìpele, ẹ ṣé. Gbogbo àwọn bàbá wa bẹ́ẹ̀ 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 lọ. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ńkọ́? Àwọn náà wà ńbẹ̀, ẹ ṣé. Eléjìgbò Èjìgbò, ẹ ṣé. Gbogbo àwọn bàbá wa, gbogbo wọn, Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí, ẹ ṣé. Gbogbo yín pátá, ọba pọ̀. Ọba Rẹ́mọ, gbogbo yín pátá, ẹ ṣé. Ọba Lẹ́kìtì, Olóṣùta, gbogbo yín pátá, ẹ ṣé. Aláramọkọ tìlú Arámọkọ, Ẹfọ̀n Aláyè, gbogbo ẹ̀yin ọba lẹ́fọ̀n Aláyè, gbogbo ọba, àwọn bàbá ọba bàbá bàbá wa, mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé tinú ọrún tìta igba, mélòó la fẹ́ kà ńbẹ̀, mélòó la fẹ́ rántí? Àwọn bàbá wa pọ̀ lọ jáde rárá ta fẹ́ àwọn ọba ọba lọ́ba ní Ọ̀wọ̀ ní Fọ́n ní Ìpele ní Ìṣó ní gbogbo Ondo State káàkiri, lẹ́kìtì, ní Ìjẹ̀bú, ní Ẹ̀gbá, ní Iléṣà, Ọwá Ọbọ̀kún, gbogbo bẹ́ẹ̀, Àdìmúlà, oríṣiríṣi ọba wa nífẹ̀ẹ́, ọba pọ̀ náà jáǹbúrẹ́tẹ́ nífẹ̀ẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ọba ilẹ̀ Yorùbá, ọba yẹn, ọba wa nílọrin ní Kwara State, ẹ ṣé. Ẹ̀yin ọba wa ní Kogi State, ẹ ṣé. Ní gbogbo ilẹ̀ òòtù òjíire, ẹ ṣé. Gbogbo yín pápátá, ẹ ṣé. Ẹ̀yin ọba pápátá, ẹ ṣé. Ẹ ti ń dìde nísìn, inú àwọn ọmọ yín dẹ̀ dùn sí. Ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé. Ẹ má bínú o, àwọn kan lè wà kán máa sọ̀rọ̀ kan tó fẹ́ dájà lẹ̀ láàrin yín, ẹ má bínú, ẹ fi wọ́n lẹ̀. Àti wíwí wọn náà ò ní gbọ́, àti fọ̀fọ̀fọ̀ wọn náà ò ní gbà. Ẹ má wo bẹ̀ fìlà, kẹ má wo bẹ̀ ní kẹ dé. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ jẹ́ kí ìṣọ̀kan kó wà láàrin gbogbo ọba pápátá. Ìyà yín jẹ àwọn èèyàn, àwọn ọmọ tó wà l'abroad, wọ́n fẹ́ wálé, wọ́n fẹ́ wálé. Bẹ́ẹ̀ bọ́ọ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ ní ìlú ń rí, bí ìlú ò bá dáa, kò sọmọ tálíkà kan tí ó ròdì ròdì ẹmu, àbí báwọn náà ṣe ń pòwe yẹn. Ẹ foríjì mi, ẹ̀yin bàbá mi, mi tó ẹ̀yin àtẹ̀yin ìyá mi, mi tó pòwe níwájú yín o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera yín lọ́kan, ẹ jẹ́ ká ṣera lọ́kan. Tẹ́yin bàbá wa bá dúró bẹ́ẹ̀ ṣe dúró yìí, ẹ wo nǹkan tí Ọọ̀ni Ìrìṣà ṣe, ẹ tún wo nǹkan tí Aláàfin Ọ̀yọ́ náà ṣe, wọ́n ṣe fún Sunday Igboho. Bẹ́ẹ̀ náà làwọn bá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tún bàbá Olúbàdàn náà, bàbá yẹn dúró tán fún Sunday Igboho ni. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ọọ̀nìrìṣà náà, wọn kẹrẹ̀, àwọn náà dúró tán. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀, àwọn náà dúró tán. Olówù Kúta, àwọn náà dúró tán. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin Olúgbọ́n, ẹ̀yin Ajérò, ẹ̀yin Ọwá Ọ̀rọ̀gún Ilé Ìlá, bàbá wa, ẹ̀yin Tìmí Ẹdẹ, gbogbo yín bẹ́ẹ̀ yẹn, Àtaọjà Òṣogbo, ẹ ṣé gan ni, ẹ ṣé gbogbo yín pátá, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó tún kù níbọn ró. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe alọ́kọ̀ gbogbo yín lọ́ba lọ́ba bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ ṣera yín lọ́kan, ẹ ṣera yín lọ́kan, ẹ ṣera yín lọ́kan, ẹ má yẹ kí dídì wá, ẹ jọ̀ọ́, ẹ ṣera yín lọ́kan. Tó ráà náà fẹ́ wálé, àfẹ́ wálé, ilé dùn ju àjò lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé o. Sunday Igboho, Sunday Igboho, bàbá Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ah, kí ni kí n jẹun fún náà Ìgbòho òòṣà náà tán. Ìgbòho bá dá wọn lóhùn, ìyá ẹyẹ kì í fẹ́yẹ lọ́hùn. Àwíwíwí wọn náwọn ò ní gbọ́, àfọ̀fọ̀fọ̀ wọn náwọn ò ní gbà. Ohun tí wọ́n ṣe ló ń fún wọn lára, ìwà tí wọ́n ò ní bà wọ́n lẹ́rù. Amúniṣìwí, amúniṣìsọ, amúnitòkèlè bọ́mú ní bàbá wa. Ẹ ṣé o, ẹ ṣé o, kò ní bàjẹ́ o. I'm just happy, I'm just happy. I have to do this video. Ráńpẹ́, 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 ráńpẹ́. Ah, mo inú mi dùn gan. Tí wọ́n bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Ẹ ṣé o, ó dàbọ̀ o.